Báyìí ọ̀rọ̀ alápọ̀nlé ni ọmọ bá ń sọ sí wọn ní gbogbo ìgbà. Gbogbo ọ̀rọ̀ tó ọmọ pé yóò múnú ẹ dùn, ọ̀rọ̀ tí ó múnú ẹ dùn, tí ó ṣe láǹfààní, ó ní kó bá ń sọ sí. Kódà bára bá ní ọmọ jọ ọmọ máa pa mọ́ bó ṣe lè wó rí ọmọ máléjì ẹ̀. Ohun rẹ̀ yìí tí ààrẹ ń bá ń sọ fún àgbàbà rẹ̀ tí ń bẹ láyé, ohun rẹ̀ yìí kọ̀lẹ̀, ó ní màmí kò sí nǹkan kan, ẹ sáà máa bùn aládùúgbà tó bá ti sọ problem kò sùn mọ́.
Allah.
Àdáhùn tọ́lọ̀ fi sòǹbí nìyẹn. Kó o tó déèyàn láyé, ẹ̀mí rẹ̀ ọmọ gbóná, sọmọ yóò ní kú, sọmọ yóò yè, sọmọ yóò dàgbà, sọmọ yóò ṣe rire. Ìjọba tó ti wá ṣe rire tán, ẹ̀mí rẹ̀ ó tún máa gbóná. Yóò máa ní sẹ́ gbúrò rẹ̀, báwo ló ṣe wà sí? Tí a bá sọ̀rọ̀ kan, wọn ò sọ̀rọ̀ búnú rẹ́díò, tó bá ti gbọ́ pọ̀ máa tọ̀sọ̀, yóò ní kí wọ́n lẹ́gbọ̀n rẹ̀ ṣe, kò tí ì máa tọ́sẹ̀lẹ̀. Ọlọ́run lẹ́nu wọn máa dààmú. Ọ̀rọ̀ tó alákùnrin ni ọba mi sọ sí wọn.
واخفض لهما جناح الذل من الرحمة.
Òun máa jẹ̀ náà Ọlọ́run ní ìyá apá rẹ̀ bá mi rẹ̀ ńlẹ̀ fún wọn, má pọ̀ ga jù wọ́n lọ. Àwọn ni wọ́n rèsì rẹ̀, apá tí wọ́n yìí ni wọ́n lógun lókè. Gbogbo ohun tó wọ́ jẹ́, ọjẹ́ mínísítà ni, ọjẹ́ kọmíṣánná ni, ọjẹ́ IG ni, ọjẹ́ pírẹsidẹ́ǹtì ni, ọjẹ́ sẹ́nítọ̀ ni, nítorí wọ́n jẹ́ láyé, Ọlọ́run náà èyí ká wọn lọ tẹ̀ débi gíga.
وقل
Wọ́n ti wá gàjù àwọn lọ, wá rẹ̀ ya apá rẹ̀ lẹ̀ fún wọn. Má sì àwọn òbí rẹ̀ lẹ́ni tí ò ṣe é rí mọ́, má rí wọn sá, ọ wá pa wọ́n tì. Ìwọ́n ti lọ gbàjà, ó ń gbére tọ́da, ìyá rẹ̀ ò lè débẹ̀, wọn ò gbọ́dọ̀ rí ààrẹ mọ́, kò fi tiẹ̀ mọ́, àmọ́ ìyàwó rẹ̀ fi ti bẹ̀. Ọlọ́run ní má ṣe bẹ́ẹ̀. Ìyá apá rẹ̀ ń lẹ̀ fún wọn. Bí wọn bá ń bọ̀ sọ̀rọ̀, kó lísìn gbọ́rọ̀ àwọn òbí rẹ̀. Bọ́ bá lóun fẹ́ nǹkan, kódà bí ọba tẹ́ Ọlọ́run, rọ́jú fún nǹkan mádéjì ẹ̀, kó fi dùnnú ṣe é fún Ọlọ́run rẹ̀, ya apá rẹ̀ ń lẹ̀ fún wọn.
وقل رب ارحمهما كما ربياني صغيرا.
Ọlọ́pàá tún ti kó ṣe gbogbo eléyìí fúngbà tó wà láyé. Tó bá kú tán kọ́ kọ̀ tán bẹ́ẹ̀. Ọlọ́run ní rán mi sí wọn o.
رب ارحمهما كما ربياني صغيرا.
Ọlọ́run ní kò sójú tiẹ̀, àmọ́ sójú mi. Ẹlòmíín bẹ nísìn, torí ọmọ mi ó jẹ́ èèyàn ló fi di dírẹ́fà fẹ́gbẹ́ rẹ̀. Wọ́n á lọ wọ ẹgbẹ́ rẹ̀ torí pọ́ ọmọ rẹ̀ ó lọ léèwé. Ẹgbẹ́ rẹ̀ ni ọmọ wa o. Ó ti rí pé wọ́n jọ lọ skul ni, àmọ́ kádàrá ò fẹ́ fọ́ tiẹ̀.
La ilaha illa.
Kádàrá wa fẹ́fẹ́ ẹgbẹ́ yọmọ alọ́dẹ ajẹ́ mọ wákọ̀ ọmọ fún mi ní kankan kí kémi náà rà àwọn ọmọ mi rán kí wọ́n lè dàbí wọ̀ yìí náà tó bá dọ̀la. Ìgbò fẹ́fẹ́ omi ń bẹ́ náà àwọn òbí yìí, torí kí wọ́n lè sórí rẹ bó ní ṣe rí lòun fi lọ sọ́dọ̀ ọmọ ọlọ́kà ọ̀dẹ alágbàfọ̀, yọmọ bá wọn fabọ́, yọmọ bá wọn dáná, wọ́n máa tì í tìkùtì ánà mo fẹ́ mọ̀ mi ọ́ tẹ́gbẹ́ ni.
Allah.
Omi ń bẹnu aṣọ lòun lọ fọ̀ nítorí ká ò lè tẹ́gbẹ́. Omi ń bẹnu wọn, àgbẹ̀ ní bàbá rẹ̀ ń roko ni. Omi ń bẹnu wọn, àjọ ní ń dá. Omi ń bẹnu wọn, gẹtìmọ́ lọ ṣe nítorí kó ni ó lè rí báyìí fún ọ, kò sójú tiẹ̀.
واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا.
Ẹ má ní ẹrí ní Ọlọ́run sí wọn. Gbogbo yín ni wọ́n bẹ́ẹ̀ bá ti dé, wọn lọ́lẹ̀ gìrìgìrìgìrì. Gbogbo yín lẹ̀ ń kẹ́ skọ́ọ̀tì, gbogbo yín lẹ̀ ń gun jíwa gọ̀lẹ́ ń gbọ́kọ̀ ńlá kí làwọn tó bí yín gùn.
Allah.
Àwọn wá kú fẹ̀yìn, ẹ̀yìn fi yè lónìí. Ọlọ́run ni ẹ ti wá yè.
قل رب ارحمهما.
Ẹ ti wá dé kò tẹ tó ẹ ríra yín, ẹ ti rẹ̀ ń tọ́ga. Ọlọ́run ni ẹ rán mi kí n bá yín ṣàdúrà fún wọn.
قل رب ارحمهما كما ربياني صغيرا.
Ọlọ́run ni ẹni mi Ọlọ́run pé kí n bá yín kẹ́ wọn ju bí wọ́n ṣe kẹ́ yín gbà kékeré lọ. Kò sójú yóò sójú èmi.
Allah.
Ẹ rán mi, ẹ bẹ̀ mí. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ pé ẹ bẹ̀ mí pé kí n bá yín kẹ́ wọn ju bí wọ́n ṣe kẹ́ yín gbà kékeré lọ. Wọ́n èé kú tán ká gbàgbé wọn o. Báríkà pa àṣẹ wáàsí rẹ̀ ejìlé àkọ́ tó máa ń tọ́tọ́ sáà tó bí yín. Ọwọ́ àti eléyìí kalẹ̀ nísìn ọ̀ṣẹ́ níbi àá ìyá mi ẹ̀ ó jìyà, ìwọ lọ mọ bí dèdè ń tójú rẹ rí lára ìyá náà. Àsìkò tó èyí sì ga tán lójú àwọn òbí ẹ̀, torí wọ́n pẹ́ kó tó dé, àwọn tí ń lọ ayé bọ̀ kárín bí àwọn kan tẹ́sítì tí wọ́n fi wọ kòtò.
Allah.
Bí ẹ̀ báyìí wọ́n máa ń tẹ́sítì táàfi wa yẹ̀pẹ̀ bù wọ́n. Ìwọ àdúrà àwọn òtún máa wá gbà torí nínú kọ́ máa ga lẹ́yìn wọn, òun náà ní jágbàdo àwọn gbà. Wọ́n gbọ́dọ̀ máa bọ ẹjọ́ ẹ̀yìn kó rí pínú àwọn ń dùn báwọn ti fi lé sí ilé ń dá mélòó wọn fẹ́ jẹ́ ń bẹ́. Ẹni tí ọ̀lẹ́tọ̀ ọlọ́mọ agbóúnjẹ wọn fún.
Allah.
Nígbà táwọn ọba sí mọ́, ó lè jẹ́ ìyá ìyàwó rẹ lọ́mọ gbóúnjẹ ẹ̀ fún.
Ó lè jẹ́ kan náà àbúrò rẹ̀ lọ́mọ gbóúnjẹ fún, ó lè jẹ́ kan náà àwọn ẹ̀gbọ́n ẹ̀ lọ́mọ gbóúnjẹ rẹ̀ fún. Ó ti lọ, àfi kó bójú ẹ̀yìn kan rántí ẹ̀ ní nǹkan tó fi ránṣẹ́ sí bí irú tòní. Tí wọ́n bá pákéjì ẹ̀, ẹrù míì kọjá ẹgbẹ́ lọ fún kọ̀ńténà wọn ègbé irú eléyìí ní ìsinmi òní fẹ́ ló pé kọ̀ńténà wọn ò fi gbé, wọ́n máa já síta rẹ̀ lálìkí àmọ́ kìtìkìtìkìtìkìtì yóò wá rí ọlọ́wọ́n ní ẹ̀yà fọ́tò rẹ̀, ẹ lọ gbé káwájú rẹ̀ ibi ntọ́ mẹ́ fi ránṣẹ́ sí ni, mọ́sálásí tó fi ránṣẹ́ sí ni, ilé tó fi ránṣẹ́ sí ni, ìmáàmù tó fi síbẹ̀ ni, àwọn ọmọ kéwù ni. Tí wọ́n bá ti wá gbé dẹ́nu wáyé fúnra òun náà.
إذا جاءت هديته فلا يفرح بالإهداء من زمن.
Yẹ́fúra o bílẹ̀ ìdáyìí. Wọ́n dunnú. Ọ̀jọ̀gbọ́n àfáà òun wò títí owó dààmú tí ìyá rẹ̀ dààmú, wàhálà tí ìyá rẹ̀ rí lórí ẹ̀, wọ́n wá sọ gbólóhùn kan ò rí bẹ́ẹ̀.
كل ما في البيت عندي لا يفي أمي الجزاء، إن أمي هيأت لي كل أسباب العناء.
Máa
كل أسباب العناء.
كل ما في البيت.
Ó ní kúlù máa fi lè bẹ́ẹ̀ tí ń dì, gbogbo tí ń bẹ nínú ilé mi, gbogbo owó tó kó sí báńkì ní bó ṣe tó, gbogbo investment tó ní, gbogbo tí mo ní tí ń bẹ nínú ilé mi pátápátá.
لا يفي أمي الجزاء.
Ó ní kò lè kẹsàn ìyá mi, kò lè kẹsàn ẹ̀san wàhálà tí ìyá mi ṣe, wàhálà tó ṣe. Bọ́kùnrin bá ti di ẹrù ru obìnrin, ọyọ wọn bẹ́ẹ̀ ni obìnrin wà gbé oyún sínú, ọkùnrin yóò tún máa kílèmù yìí pé sọ lóyún sọ́wọ́ ni, ebi ń pa mí, ara sì ní tìnira tìnira bó ṣe ẹ́ fi ìhun náà ni ó tún bọ́ síbi àrò, yóò tún ṣe ń jẹ fún omi. Ọkùnrin míì tún burú alọ́pẹ́, yóò tún sọ̀rọ̀ sí, á tún gbomi lójú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Kò torí ẹ̀ gbéyùn rẹ sílẹ̀ kí wọ́n fẹ́ tọ́jú bàbá rẹ. Ọwọ́ àtúndẹ̀yàwó ẹ̀ inú oyún yóò tún nà, kò torí ẹ̀ ní yóyún jáde, yóò tún máa sunkún, yóò máa fara dà á, yóò wá kárí ẹ̀ bẹ́ẹ̀, yóò ṣe wàhálà bẹ́ẹ̀, yóò dìlífà rẹ̀, ara gbọmọ òun sílẹ̀ lọ́mọ òpòló ibi tó gbé mọ́lẹ̀ tó máa ti ń ké ẹ ẹ ẹ ní ọmọ rẹ pé mo fẹ́ jẹun, tọ́jú mi. Ìyá mi tún rorò, ó tún rorò nínú ìyá ọkọ yìí pé kí ni fọkọ rẹ ló ń jẹ, kí ló dé? Yóò ọmọ ó tún máa ké, yóò tún wọ́n máa nìmọ́yà tó bá wà mọ́yà bẹ́ẹ̀, yóò máa dààmú bẹ́ẹ̀ ló ṣe tó ẹ títí, kò sẹ́ni tí ọgbà bẹ̀ kọjá. Àwọn ìyá wọn rọ́ máa kùn wọn, yóò wá wà mọ́ wọn mọ́ra báyìí. Bí wọ́n bá sùn, wò ní sùn, orún kùn, ìdààmú ọmọ ń bẹ lára rẹ̀ bẹ́sílẹ̀, yóò wọ̀ mọ́ra. Tó bá tí bọ́n bá sílẹ̀ tó gbé lọ gẹ́gẹ́ bí nature, yóò tún ta jígbìrì, yóò rò pé ó ti jábọ́ ní òtí jábọ́.
كل ما في البيت عندي لا يفي أمي الجزاء، إن أمي هيأت لي كل أسباب العناء.
Kúlàmù.
كل أسباب العناء.
Ó wọ màmí náà kó sóríire, ìyá ẹ̀ lọ́gbọ̀nà jẹ́ fún o. Ó ní bó ní ṣe rí tí wọ́n palẹ̀ mọ́ wàhálà wájú mi, ọmọ tọ̀sọ̀ wọ́n palẹ̀ mọ́ wàhálà wájú rẹ̀, wọ́n ní ká kọ́ kàwé o, wọ́n ní ká kó sì máa sẹ́yìn àwọn yòókù ọ̀làlúyọ ilẹ̀ tí ìyá rẹ̀ tẹ́ fún ọ lórí.
Allahu Akbar.
Gbogbo wàhálà, gbogbo òṣòro ọ̀palẹ̀ náà má lọ́nà. Gbogbo ẹ̀yà bí a máa wá sínú o.
Abukakumullah.
Bọ́ bá fẹ́ kọ́ máa rí ó ṣoríire, ṣeré fọlọ́hún ọgbọ́n tó ṣe wá ṣeré fọlọ́hún lára ọkọ rẹ̀, yọ́ máa yàn ọ́ jẹ káwọn ọmọ ó lè bá dèèyàn. Ọmọ yẹkú tí ìyá rẹ̀ sun tọ́lọ́n sá fún màmí lálùbáríkà, ó sì gbà ó wá dé afọ lónìí bí wọn náà wá dé apàdà sọ́dọ̀ ìyá náà, àmọ́ kètò.
كل ما في البيت عندي لا يفي أمي الجزاء.
Ètò má bẹ̀rẹ̀ ọ̀hún gbogbo gbà, má bẹ̀rẹ̀ àwọn afọ àdádọ́, àwọn ọmọ ṣe fún àwọn ọmọ akẹ́kọ̀ọ́ náà, wọn gbẹ́ bọ́ọ̀lù káàyàn ọmọ mú mi bẹ́ẹ̀ máa rẹ̀ lọ́wọ́ múlá rẹ̀ bá wọn bí mi torí wàhálà tí wọ́n ṣe àlè sán, àlè sán o, a kàn mánéjì, á gbìyànjú bẹ́ẹ̀ ni àlè sán Lẹ́yìn pé a máa sọ fọlọ́run ni pé kó san wọ́n lẹ́san, Ọlọ́run ó sì san wọ́n. Gbogbo èyí tá a jòkó lónìí yìí náà yóò mú ládẹ̀ bá bàbá, yóò mú ládẹ̀ bá ìyá.
Àmín.
Ọlọ́run ó bá wa ṣe wọ́n lọ́mọ àlìjánnà.
Ọlọ́ba ṣe wọ́n lọ́ba àlìjánnà.
Yóò bá fàánú kún àánú fún wọn.
Yọba fàánú kó àánú fún wọn.
Yóò bá fìkẹ́ kún ìkẹ́ fún wọn.
Yọba fi ìkẹ́ kún kẹ́ fún wọn.
Yóò bá wa fi àforíjì kún àforíjì fún wọn.
Yọba fi àforíjì káforíjì fún wọn.
Àtòǹbí ẹnì kọ̀ọ̀kan wa náà tí wọ́n ti lọ.
Àtòbí ẹnì kọ̀ọ̀kan wa náà tí wọ́n ti lọ.
Àwọn tí ò tí ì wá lọ.
Àwọn tí ò tí ì lọ.
Ọlọ́run ní ra wọn láre.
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 Yóò bá wa tọ́jú wọn ju báwo ó ṣe tọ́jú wọn lọ.
Yóò bá wa tọ́jú wọn ju báwo ó sì tọ́jú wọn lọ.
Yóò sì kọ́ wa máa ṣe.
Yóò sì kọ́ wa máa ṣe.
Àní tara wọn ṣe Ọlọ́run.
Àní tara wọn ṣe Ọlọ́run.
Ọlá títóbi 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 Ọlọ́run.
Ọlá àwọn àfáà.
Ọlá àwọn àfáà.
Ọlá àwọn àfáà.
Ọlá àwọn àfáà.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Lẹ́gbẹ̀ẹ́ bẹ̀rù bá a ṣe kúrò aláwọ̀ mẹ́ta fún ìyá náà.
Kúrò Allah mẹ́ta pẹ̀lú bísímíláì fún ìyàwó náà.